Ọjọ́ ṣe rí o. A kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ kú àtùgbà. Ẹ̀yin ará mi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi. Orí rédíò TV Dayọ̀ Agboola la wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí a ti ń kàn sí yín. Èmi ọmọ yín náà ni ọ, Àràmídé Àìná, ọmọ Òṣùkọ̀yà, ọmọ bíbí ìlú Ìmẹ̀sílẹ̀. Ètò òní tí ẹ ti ń retí, gbàgede ọ̀rọ̀ ni o, ó ti gorí afẹ́fẹ́ báyìí. Kéku ilé gbọ́ kó sọ kí ni kó sọ fún tòkó pé Àràmídé ti wà níkàlẹ̀ láti fún yín ní ètò ìgbádùn tí oníṣẹ́ tàwa. Ọláyẹmẹ́jì ò ń jàsà, àwọn kan máa sọ pé ìyá Ìjẹ̀ṣà, only one life to live, bó ṣe máa ń sọ nìyẹn. Ayé kan ló wà, kò pé méjì. Ẹ ṣé. Àwọn àtẹ̀ránṣẹ́ tí ẹ tẹ̀ránṣẹ́, a rí àwọn kọ̀ọ̀kan, àwọn tá à tí ì rí, àyè ṣì wà láti dáhùn ìbéèrè náà. Ìdáhùn àwọn tí a ti rí gbà, a máa sọ nípa ẹ̀, a dẹ̀ máa, àwọn tó bá sì ní, tó bá fi lè ní ìdáhùn sí ìbéèrè náà, a sì lè dá yín lóhùn títí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n eléyìí tí a máa kọ́kọ́ fi tó wa létí báyìí, òun náà ni ibo ni ibi tí a ti lè fẹ́ ọkọ àti ibo ni tí a ti lè fẹ́ ìyàwó. Mo béèrè ní ọ̀sẹ̀ tó kọjá pé ọ̀nà mẹ́ta pàtàkì wo lẹ rò pé a ti lè fẹ́ aya àbí fẹ́ ọkọ. Ọ̀nà ibì kíní, a lè sọ wípé ilé ìjọsìn, ìbá mùsùlùmí, ìbá Kìrìsìtẹ́nì, a lè sọ wípé ibi tí a ti lè fẹ́ aya àbí fẹ́ ọkọ ní eléyìí. Kí ni ìdí tó fi jẹ́ pé ilé ìjọsìn? Yorùbá máa pa èdè kan wá ní ẹyẹ méjì ò kì í ṣe kíni, ẹyẹ méjì ò kì í jàṣà. Wọ́n dẹ̀ máa sọ wípé èéfín nìwà, ríru ló máa ń rú. Ẹni tí ẹ jọ ń lọ sí ilé ìjọsìn, ó máa ní nǹkan pàtàkì tó máa máa ṣe nílé ìjọsìn. Ó ṣàkọrin ni, ó ń gbọ́ adáwó gbá ni, ó ń ṣe olùṣọ́ ṣọ́ọ̀ṣì ni, ó ń tún ṣọ́ọ̀ṣì ṣe ni. Gbogbo nǹkan tó jẹ́ pé ó yàn láàyò láti máa fi ran ìjọ Ọlọ́run lọ́wọ́, ẹ máa máa wo ìwò àwòkọ́ṣe ẹni yẹn. Tó bá jórin ló ń kọ, ẹni yìí máa mọ orin kọ. Tó bá dẹ̀ jẹ́ wípé ó ní àwọn nǹkan kan tí ó máa ń ṣe tí gbogbo oníkálukú máa ń ṣe nílé ìjọsìn, kíákíá ni a máa ti mọ irú nǹkan tí ẹni bẹ́ẹ̀ ni yẹn ṣe ṣe. Èmi kan tó sọ̀rọ̀ méjì inú á ti bí, á ti gbé orí gbogbo ẹ̀, á ti gbé parí. Irú ẹni báyìí inú ilé ìjọsìn yẹn máa ti mọ̀ ọ́. Inú nǹkan kékeré ló máa bí nínú. Ọkùnrin tí ò bá ní ìfaradà, tí ò ní sùúrù, kò lè fẹ́ ẹni tí ó jẹ́ ẹni ní fùfú obìnrin. Bí ó ṣe rí nìyẹn nílé ìjọsìn tó wá jẹ́ wípé afẹ́fẹ́ aya àbí afẹ́fẹ́ ọkọ, á ti rí àwòkọ́ṣe, á ti rí nǹkan tí ẹni yẹn ń ṣe. Àwọn ẹbí àti ará tó bá jọ ń lọ ilé ìjọsìn, ẹ mọ̀rú òbí tó ní. Bí ọ̀rọ̀ tí ilé ìjọsìn ṣe lọ nìyí. Ibi kejì, ibi tí a ti ń ṣiṣẹ́. Ibi tí a ti ń ṣiṣẹ́ leléyìí, àwọn ìwà kan wà tí ẹ fi pamọ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ sì máa, ó máa jáde síta. Ibi iṣẹ́ ẹlòmíì ò lè ṣe iṣẹ́ àṣepọ̀ pé gbogbo wa máa ń pè ní teamwork. Inú máa bí ẹlòmíì ní níbi tẹ́lẹ̀, èèyàn kan máa gbé sókè, ẹlòmíì á máa gbé sísàlẹ̀. Ó dá pé ó tẹ́ lọ́rùn kóun nìkan dá dúró òun tàbí kó dùn kó dùn kó papọ̀ mọ́ èèyàn kan jọ ṣe iṣẹ́ yẹn kó yá. Tó bá fẹ́ ṣe nǹkan tó bá pín sí méjì, ó tẹ́ lọ́rùn kó ṣe ti ẹnìkan. Tí èèyàn méjì bá dẹ̀ ṣiṣẹ́ yìí, ó máa yá kíákíá, ó dẹ̀ máa rọ àwọn bíi méjèèjì, á rọ̀ wọ́n lọ́rùn ju iṣẹ́ tí èèyàn kan ṣe ló ṣe lọ. Tí èèyàn bá fẹ́ra, tó bá fẹ́ra wọn nílé iṣẹ́, ó máa ń tún rọrùn nígbà míì. Kì í ṣe pé dandan kí ó jẹ́ pé iṣẹ́ yẹn wọ́n gbọ́dọ̀ jọ máa ṣe bọ̀, ṣùgbọ́n ibi iṣẹ́, wọ́n ní Yorùbá máa sọ pé ibi iṣẹ́ la ti mọ ẹni lọ́lẹ̀. Ibi iṣẹ́ lélẹ̀, àmú ní àmúkan, mo máa ń fẹ́ láti máa bá ẹni báyìí báyìí ṣiṣẹ́ torí kíni ó jáfáfá nídìí iṣẹ́, iṣẹ́ ò kì í ró lójú, kíákíá ló máa ṣe. Ìfẹ́ máa hàn ní àárín yẹn, ìfẹ́ máa hàn láàárín yẹn. Ẹlòmíì àtobìnrin àtọkùnrin wọ́n á ti máa wo ara wọn pé àwọn yọ ara wọn láti fẹ́. Bí ti ilé iṣẹ́ ṣe jáde nìyẹn. Ibi kẹta, Ibi kẹta òun ni ilé ìwé. Ilé ìwé tó fi kò sí bí ẹ ṣe máa bá ọ̀rẹ́ rìn tí ẹ̀ ní mọ ìwà rẹ̀. Bó jẹ́ lára kíláàsì kan náà lẹ́jọ́ wà, gbogbo bó ṣe ń ṣe lẹ máa mọ̀. Ẹlòmíì tán máa ní kó lọ léèwé tó jẹ́ pé ọ̀dọ̀ ọkùnrin ló máa lọ jókòó sí. Tó bá jókòó, ìgbà tí tọdún bá parí, tí àsìkò àti ṣe ìdánwò bá tó, tó fìdí rẹmi, ẹni tó jókòó ti lé ìwé ẹ̀ tó ń kà á tó páàsì, ṣẹ́ni tó fìdí rẹmi ló máa lọ fẹ́ àrònú ẹ̀ lẹ́ẹ̀mejì. Bákan náà, ẹni tá à ń wọlé sórí gèdè, ẹ má bínú pé àti ìdárúkọ yín, a máa dárúkọ yín. Ẹ jẹ́ ká lè bá lè gbádùn ètò yìí ni mo ṣe ní ká ṣe é ní kínní. Ẹ bá gbé orin sí afẹ́fẹ́.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó gbé wa ró.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ó dá wa sí tilétilé, ọpẹ́ màmá yẹ ọ́.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Kò má jẹ́ ká lè kú, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ọba tó ṣẹ́gun ikú, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Bàbá mi alágbára ńlá, ẹ mà ṣeun ṣeun.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ológo, ológo.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ìyọ̀bù ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ìgbéga ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ire ilé ṣojú ẹ̀mí mi, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ire ọkọ ṣojú ẹ̀mí mi, ó gbé ọ̀gá bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ojú mi ríre láyé, ó ṣé o bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ìgbéga ṣojú ẹ̀mí wa, dúpẹ́ bàbá.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Gbogbo ènìyàn ó yá, kájọ yìn ín lógo.
Ẹ jẹ́ ká yìn ín lógo, ọba tó dá wa sí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ o ní olú Dayọ̀ Agboola Rédíò TV láwà tá a ti ń rọ́ bí ẹ̀jì, tá à ń rọ̀ bí òjò. Ẹ ṣé ìyá mi àti bàbá mi tí ẹ̀ ń fi ara balẹ̀ gbọ́ mi. Ẹ rí i pé mò ń jó ijó yẹn bíi pé kí n má jó tán. Ah, Olúwa ò ṣe, àdúpẹ́ lọ́wọ́ wa aláwùrà bí. Ẹ orí ìgbàgede ọ̀rọ̀ náà la wà tí a ti ń rọ̀ sí yín, tí a ń rọ̀ bí òjò, tí a ń rún bí èje. Ẹ báyìí, mo lérò pé ẹ̀ ń gbọ́ mi nílé, ẹ̀yin ará mi. Àtọ̀rọ̀ káfárà o, iná wa fẹ́, iná fẹ́ ṣe mọ̀nàmọ́ná, fẹ́ ṣe bákan bákan. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Bó ṣe ń lọ nìyẹn o. Ó wù wá ká máa bá yín lọ, ká máa ṣètò lọ títí. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, brọ́dà wa Dàpọ̀ Àjàyí, ẹ ṣé o. Ẹ o, bàbá wa tiẹ̀ wà lórí o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa share ẹ̀ fáwọn ènìyàn wa nílé, ẹ bá wa share ẹ bá wa share ẹ̀. Ẹ ṣé, ẹ máa bá wa share ẹ, máa bá wa share ẹ̀. Báyìí ètò náà ṣì ń lọ lọ́wọ́. Tí obìnrin tí ara yẹn bá, tí ọ̀rọ̀ bá rí bó ṣe rí yẹn nílé iṣẹ́ àti ilé ìwé, bákan náà ibi kẹta tí ó jẹ́ ilé ìjọsìn, tí ìrìn àjò bá lọ láti bí a ṣe sọ yìí lọ, kò wọ́pọ̀ kí kó dojúrú tí a bá fi ọkàn Tí a fi pàdé, tá a bá fi ń bá Ọlọ́run rìn, tá a dẹ̀ fi ń bára wa lò lọ. Ṣé ibi tí ìdáhùn eléyìí wà nìyí o. Báyìí a máa sọ ṣókí ní orí òbí burúkú, ìyá àti bàbá tí ò dáa. A kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn tí ò dáa ká tó sọ̀rọ̀ lórí àwọn tí ó dára. Nígbà tí ìyá bímọ obìnrin, owó ṣe díẹ̀, owó ò pọ̀ lọ́wọ́ wọn. Wọ́n jẹ́ ẹni tí wọ́n á lè pọ̀ sọ pé tálíkà ni wọ́n, á lè sọ pé wọ́n lówó lọ́wọ́, wọ́n wà láàárín méjì. Arábìnrin wá bá bàbá, ó mọ arákùnrin tí ó ní owó lọ́wọ́, ó fẹ́ kó fẹ́ ọmọ òun torí kí ni ó lówó lọ́wọ́. Ọkàn ọmọ yẹn obìnrin kò fà kó fẹ́ arákùnrin yìí, ṣùgbọ́n torí pé ó lówó lọ́wọ́, bàbá àti ìyá wọn fi agbára ti ọmọ yẹn, wọ́n fi tì í mọ́ arákùnrin tó lówó lọ́rùn. Wẹ́ ó ti mọ́ lọ́rùn nìyẹn kó fẹ́. Ọkàn ọmọ ò yọ̀ǹda kó fẹ́ bàbá yìí, ṣùgbọ́n ó fẹ́ pẹ̀lú ìtẹ́lọ́rùn àwọn òbí ẹ̀. Nígbà tó fẹ́ wọn tó ń fẹ́ tó ń fẹ́ra wọn tán, kán tó wí kán tó fọ̀, bàbá arákùnrin yá ti mú ọmọbìnrin yìí lù, àgbà létí àgbà lọ́sọ̀ọ̀sẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni arákùnrin yìí máa ń fi owó ránṣẹ́ sáwọn òbí arábìnrin yìí láti fi lè máa tọ́jú àwọn àna ẹ̀. Tí ọmọ bá wá sunkún bá ìyá àbí bàbá, arákùnrin ń lù mí lójoojúmọ́ ni, bí mi ò tiẹ̀ ṣe nǹkan kan, ó kàn máa lù mí ni, á lù mí. Èyí túmọ̀ sí pé ó ṣeéṣe kárákùnrin gan má nífẹ̀ẹ́ obìnrin yìí tí a bá wò ó bọ́rọ̀ yẹn ṣe rí, ṣùgbọ́n àwọn òbí fẹ́ kó fẹ́, òun náà dẹ̀ fẹ́ arábìnrin yìí. Àwọn tó bá sunkún dọ́dọ̀ àwọn òbí ẹ̀, á ní ẹ́ ilé ọkọ lobìnrin máa ń gbé, wàá padà síbẹ̀ náà ni, wàá lọ bẹ́ẹ̀ kó má bínú, wàá bẹ́ẹ̀, wàá jájọ kó wà ń bẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ ìdí pàtàkì táwọn òbí yẹn fi ń ṣe yẹn o? Tìtorí owó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ arákùnrin yìí ni. Ẹ̀yin òbí, ẹ máa fi ara balẹ̀ kẹ́ máa gbọ́ mi. Orí ètò Gbàgede Ọ̀rọ̀ ni mo ti ń sọ ètò yìí o, ẹ̀yin ará mi nílé. Ọmọdébìnrin yìí á tún lọ padà, á lọ bẹ́ẹ̀ ibi tó ti ń bì á tún lù ú mọ́lẹ̀ ńbẹ̀. Kí ló ń bẹ̀ mí fún? Ṣe mo rán ẹ̀ ń ṣẹ́ ni? Ṣáwọ́ ṣá máa bímọ nínú ilé mi ni mo mọ̀, kò ṣẹlẹ̀ tó kàn pẹ̀lú eléyìí tó ń sọ yẹn. Ó dáa, kí a má bá òkú lọlé olóró. Arákùnrin ti fi iṣẹ́ dé lọ́jọ́ yìí, ìyàwó ti so oúnjẹ lẹ̀, ó ṣe oúnjẹ lẹ̀ lọ́kàn pé ọkọ máa dé kó jẹun. Ọkọ dé báyìí, ó gbé oúnjẹ yẹn, ó dà á lù láyà. Ó ní kí ló ṣe? Ó ní iyọ̀ ti já oúnjẹ yẹn, ó ní kò yẹ kó ṣe kó níyọ̀. Ó da ọbẹ̀ gbígbóná, ó dà á lù obìnrin yìí pé irú oúnjẹ rádaràda wo ló gbé síwájú mi yìí? Ẹ̀yin òbí, tó bá jẹ́ yín ńkọ́, kí lẹ lè ṣe? Tó bá ṣe tọmọ yín bá wálé tó bá sọrú nǹkan báyìí pé ìyá ọkọ òun ṣe fóun, ká má bòkù lọ́lé olóró. Àwọn òbí yìí ní ẹ má ṣèyọnu lẹ́ni, màá bẹ́ẹ̀ dọ́dọ̀ ọkọ ẹ, ṣùgbọ́n kí ni? Mo tọrọ gáfárà ẹ̀yin ará mi, ó dàbíi pé mo lérò pé ẹ̀ ń gbọ́ mi nílé. Òbí yìí, dípò kí wọ́n bá arákùnrin yìí sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n lọ sọ́dọ̀ arákùnrin yìí, wọ́n tún lọ bú ọmọ wọn ni pé kò kí ń gbọ́rọ̀, wọ́n ti sọ fún títí kò gbọ́ ni. Ní kúkúrú, eléyìí tí arákùnrin yìí máa ṣe tó máa jáṣe àṣemọ. Wọ́n jọ wà lórí ibùsùn lọ́jọ́ yìí. Arábìnrin ti fọṣọ, ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ó ti rẹ̀ ẹ́. Jẹ́ òkè bá nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé kán jọ ní àṣepọ̀, kán ṣe tọkọtaya lórí ibùsùn. Arábìnrin ní pé ó ti rẹ̀ òun, ti ṣiṣẹ́ ṣiṣẹ́ látàárọ̀ títì tí arákùnrin yìí máa ti arábìnrin yìí, ó tì í tí ó fi orí gbá etí iṣẹ́ àní etí bẹ́ẹ̀dì ní ẹgbẹ́ kínní. Bárábìnrin ṣe kú leléyìí o. Bí arábìnrin yìí ṣe kú leléyìí. Irú ìyá wo la ní? Irú òbí wo lẹ jẹ́? Irú bàbá wo lẹ jẹ́, ẹ̀yin ará mi nílé? Arábìnrin fi kú ṣèfàjẹ torí àtẹnujẹ àwọn òbí ẹ̀. Owó tí àwọn òbí ń gbà kò jẹ́ kán gbọ́n. Owó tí wọ́n gbà lọ́wọ́ arákùnrin yìí kò jẹ́ kán wò pé arákùnrin yìí ṣe nǹkan tí ò dáa fọ́mọ wọn.
Ta ló wá mú fòónù wọn báyìí? Àwọn òbí mà wọ́n fò, àbí? Irú ìyá wo lẹ jẹ́, irú bàbá wo lẹ jẹ́, ẹ̀yin ará mi? Ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa wo ibi táwọn ọmọ wa fẹ́ torí bọ̀. Ẹ jẹ́ gbọ́ ìpolówó látòkè lọ́hùn-ún.
Ilé aláyọ̀ ni mo fẹ́ kí ilé mi jẹ́.
Ǹjẹ́ ìwọ ń dojúkọ ìpèníjà kan tàbí òmíràn nínú ilé rẹ bí? Ǹjẹ́ o nílò ìtọ́ni nípa bí a ti ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ìfẹ́ àti ìṣọ̀kan? Ǹjẹ́ ó wù ọ́ láti ní ìdílé aláyọ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, tara ṣàṣà kó o wá bìkan fìdílé káwá jọ kọ́gbọ́n nínú ètò kan, ètò kan tí a pè ní Gbàgede Ọ̀rọ̀. Gbàgede Ọ̀rọ̀ ni ètò tó ń kọ́ni bí a ti ṣe lè ní ìdílé aláyọ̀. Ètò tí ń tún ilé àti ọ̀nà ẹni ṣe ni. Ètò tí ń mú kí ìgbéyàwó ẹni rójú tó sì ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti ní ibùdókòó tí ó dára. Ẹ darapọ̀ mọ́ ìyáàfin Arámidé Àìná Òṣùkọ̀yà ní gbogbo ọjọ́ Sunday àti Wednesday ní déédéé agogo 3 ìrọ̀lẹ́, 3 p.m. ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ń ṣe aago 9 òwúrọ̀, 9 a.m. l'Amẹ́ríkà. Lórí Facebook Live láwọn ti máa ń pàdé o. Níbẹ̀ ni wọ́n ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ń rúni lójú nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ tún lè béèrè àwọn ọ̀rọ̀ tó bá rú yín lójú lọ́wọ́ ìyá wa Arámidé Àìná Òṣùkọ̀yà lórí WhatsApp. WhatsApp nọ́mbà àwọn rèé o: 14433560052.
Ẹ̀yin ará mi nílé, gbogbo ọ̀rọ̀ látẹ́lẹ̀ yìí o lórí Dayọ̀ Agboola Radio TV. Báyìí, tí ẹ bá fẹ́ pè sí orí afẹ́fẹ́, ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 443-410-2427. Tí ètò bá parí tí ẹ sì fẹ́ sọ̀rọ̀, ẹ pè sí 443-356-0052, 443-356-0052. Ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́ lórí WhatsApp àbí orí TV, orí fóònù yín. Ẹ lè rí wa live lórí YouTube bákan náà. So ọ̀rọ̀ ètò yìí sì ń lọ bí ẹ ṣe mọ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ orin látọ̀hún.
Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Kábíyèsí rẹ̀ máa ṣọ́ mi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó máa ṣeun gan.
Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Kábíyèsí rẹ̀ máa ṣọ́ mi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó máa ṣeun gan.
Ọba àwọn ẹni mímọ́. Àtọ́fara tì bí òkè. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ o, ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó máa ṣe omi.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Ìjìnlẹ̀ ìfẹ́ ọba ìyè. Kábíyèsí rẹ̀ ó máa ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́. Lórí ètò náà la ṣì wà. Ẹ̀yin ọmọ yín náà ni ọ, Arámidé Àìná, ọmọ Òṣùkàyà, ọmọ bíbí ìlú Ìmẹ̀sílẹ̀. Ẹ̀yẹ méjì ò ń jàsá o. Tí ẹ̀yin náà bá fi ojú inú wo ọ̀rọ̀ tí a sọ sílẹ̀ yìí, ẹ rí wípé ó gbà kí èèyàn jókòó kó rò dáadáa, kó rò jinlẹ̀. Òbí burúkú la sọ nípa wọn yìí. Báyìí, a máa sọ ṣókí lórí àwọn òbí tí ó dára. Òbí dáradára máa ń jẹ́ kí ọmọ ẹ̀ kó Kó kọ́gbọ́n, ó máa kọ́ ọmọ ẹ̀ láti ilé wá. Tó jẹ́ wípé tí ọmọ bá ní nǹkan kọ́mọ gan tó ṣe àṣemáṣe, kọ́mọ gan tó ṣe àṣemáṣe, á mọ ibi tí òun ń lọ, á dẹ̀ mọ ibi tí òun ń bọ̀, á sọ fún òbí ẹ̀. Àwọn òbí nìyí wọ́n á ti kọ́ àwọn ọmọ yìí. Òbí tí ọmọ wọn bá lọ léèwé, ó ti ní nǹkan tó máa ṣe tó bá délé. Ìbáàjẹ́ obìnrin, ìbáàjẹ́ ọkùnrin. Àwọn òbí míì wà tó máa sọ pé obìnrin ọkùnrin o kò jẹ́ dandan kóbìnrin kọkùnrin kó máa dáná oúnjẹ. Irọ́ pátápátá ni. Tíyàwó bá ṣàìsàn ráńpẹ́, ṣé kọ́kọ́ lọ́mọ dáka jẹ́ níta ni àbí kí ni kó máa ṣe? Ẹ Yorùbá máa lára ò kì í ṣe òkúta. Tó bá rẹ ìyàwó, ìyàwó wà níbi tó bóyá ó bímọ ni àbí nǹkan kan ṣẹlẹ̀, ó yẹ kọ́kọ́ lè ṣojúṣe, ó yẹ kó lè ṣèrànlọ́wọ́ níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé olùrànlọ́wọ́ làwọn méjèèjì jẹ́. Báyìí àwọn òbí tí ó ti tọ́ ọmọ wọn kó tó wọlé ọkọ, tí ó jòbí dáadáa, àtobìnrin àtọkùnrin tí wọ́n ti kọ́ wọn, tí wọ́n bá wọlé ọkọ kò ní ní àwọn méjèèjì lára láti jọ wọ́n gbé pọ̀. Kò sí àdánwò tó máa wá tí wọ́n nílè dọjọ́ di ojú kọ, torí kí ni wọ́n ti wo àwòkọ́ṣe òbí àwọn méjèèjì. Tí bàbá àti ìyá wọn bó ṣe jọ wà, tí ṣe pé wọ́n yọ pọ́npọ́n síra wọn láràárọ̀, wọ́n fi èpè náà fi máa jíra wọn. Yorùbá máa ń pèdè kan wá ní ìyá ni wúrà, bàbá ni kíni, bàbá ni díngí. Bá a ṣe ń wo ìyá, bá a ṣe ń wo bàbá náà là ń wo ìyá, là ń wo gbogbo àwòkọ́ṣe wọn títí títí tí wọ́n fi máa di pé àwọn náà wà nílé ọkọ. Tí wọ́n bá wọlé ọkọ, kò dìgbà tí wọ́n sọ fún wọn pé ọmọ dáadáa lẹ́ni, gbogbo àwọn ẹbí ọkọ ló máa kó mọ́ra, gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ ló máa mú mọ́ra. Ẹlòmíì gan ẹ̀ tí ẹ̀ ní mọ̀mọ́ ìyálé àtọ̀tọ̀ mọ ìyàwó. Àwọn ọmọ tá a kọ́ leléyìí. Àwọn kan tó wà wà tí a bá kọ́ wọn, tó bá lọ ṣe àṣìṣe lọ sí ọ̀dọ̀ arábìnrin àbí arákùnrin tí wọn ò kọ́, ó máa di pé arábìnrin yẹn ó máa di aláìmọ̀ọ́ṣe, torí ilé tí ibi tí wọ́n ti lẹ́kọ̀ọ́, ibẹ̀ ló gbà, ibẹ̀ ló ti lọ fọ́kọ. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà máa ṣe àṣìṣe tó bá ti lọ fẹ́ ìyàwó tó jẹ́ wípé ẹ má bá mi bá, ẹ má bá mi bá wí ló lọ fẹ́. Ìdí pàtàkì tí àwọn òbí fi gbọ́dọ̀ múra sí ìrìn àjò iṣẹ́ àwọn ọmọ wa leléyìí. Ìdí pàtàkì tí òbí yẹ ká máa kí a máa fi àyè gba ìjà láàárín bàbá àti ìyá ní eléyìí. A máa sì tẹ̀síwájú, a máa sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọ fún òjẹ́. Ẹ báyìí àní àrí ọjọ́ múṣọ lọ́kùn. Mo fẹ́ máa dágbére fún àsìkò yìí. Tí ó bá tún di ọjọ́ ìsinmi tó ń bọ̀, a tún máa pàdé láyọ̀. Èmi ọmọ yín náà ni o, Arámidé, ọmọ bíbí Òṣùkọ̀yà, ọmọ ìlú Ìmẹ̀sílé. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Ìmẹ̀sílé, mo kí yín o. Ìpẹ̀lẹ́ níbẹ̀ ni o, gbogbo Ìjẹ̀ṣà. Ẹ̀ á ní ọmọ olóbì wọ́wọ́ tiri wọ́, á ní ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Wọ́n ní Ìjẹ̀ṣà orí di ìsáná, inú ilé lọ́rú ọwọ́ tí múná lọ sóko. Mo kí yín nìkan òòjọ́ kan. Ire ire káfíńrẹ́ pàdé. Èmi ọmọ yín Arámidé ló kí yín pó dàbọ̀.
Gbọ́rọ̀ mi rò